Ní àṣálẹ́ yìí, a gbé ọ̀gá fún ọ̀rọ̀ rẹ lórí ayé wa. A gbé fún ìṣẹ́gun ètò fún wa. A gbé fún ìdáǹdè yìí tá a rí gbà. Ẹnu Ísírẹ́lì, Olúwa gbọ́ ọpẹ́ wa. Ìwọ tó pọ̀ nípa tagbára, tó ní gbogbo agbára lọ́wọ́, wọlá yìí lógo fún oore ọ̀fẹ́ yìí. Wọlá yìí lógo fún àánú yìí, fún ọwọ́ agbára rẹ lórí ayé wa. Ẹnu Ísírẹ́lì, Olúwa gbọ́ ọpẹ́. Olúwa gbà yìí. Wọ Jésù la gbójú wa sókè sí. Wọ Jésù wọ́n la tọ̀ wá. Wọ Jésù wọ́n la gbẹ́kẹ̀lé. Olúwa dábìrà ńlá nínú ayé ẹnìkankan ní àṣálẹ́ yìí. Olúwa dábìrà, ṣe ìyanu ńlá. Náwó agbára rẹ. Jẹ́wọ́ agbára rẹ lónìí. Jẹ́ káwọn èèyàn kó rí ọ. Gbogbo àwọn tó tọ̀ wá, Jésù fara rẹ hàn. Jésù sọra rẹ di mímọ̀. A ó sì yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi, Olúwa àtagbára wa. Àmín. Ọmọ náà, jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù fún oore ọ̀fẹ́ àti ọwọ́ agbára rẹ̀ lórí ayé wa o. Ẹ ká dúpẹ́ fún iṣẹ́ ìyanu rẹ̀ lórí ilé wa gbogbo. Ọba tí ò fi wá sílẹ̀ fún ìgbà kan rí. Ọba tí ò dojú tì wá. Ẹ ká gbé Ọlọ́run yìí ga nítorí pé ó jẹ́ Ọlọ́run fún wa. Ló ká yìn nítorí pé ó jẹ́ alágbára ní gbogbo ọ̀nà. Ó ti ń bá wa ṣe. Ọba tó dúró tì wá, tí ò jẹ́ káyé yọ̀ wá. Ọba tó dúró tì wá, èyí tí ò jẹ́ kí ogun ayé borí wa. Òun náà mo fẹ́ ká dá gbogbo ọpẹ́ yìí padà fún, torí pé òun ló ní gbogbo ìyìn yìí, òun ló ní gbogbo ògo, òun ló ní gbogbo ọlá, òun ló sì ní gbogbo ìṣẹ́gun. Ẹ ká dúpẹ́ fún ohun tó ṣe fún ayé wa o. Ẹ ká dúpẹ́ fún ohun tó ń ṣe nínú ilé wa gbogbo, lórí ayé wa, lórí ayé ọmọ, lórí ẹbí, lórí ọ̀rẹ́, lórí ọ̀nà gbogbo. Yóò ká fi ọpẹ́ fún Olúwa nítorí pé ó ṣeun, nítorí pé àánú rẹ̀ dúró láéláé. Ọba tó gbà wá lọ́wọ́ ikú, ọba tó gbà wá lọ́wọ́ àrùn, òun náà mo fẹ́ ká gbé ga. Jésù olóore, Jésù aláàánú wa, Jésù olóore ọ̀fẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, Olúwa mà ṣe o. Ọlọ́run mi ó ṣe o. Ọlọ́run mi, mo yìn ọ́. Ọlọ́run mi, mo gbé ọ ga. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kábíyèsí ńlá, ó mà ṣe o. Ọlọ́run gbogbo mo ṣe o. Olódùmarè, ó mà ṣe. Ọlọ́run fẹ́ ká yìn Jésù lógo fún iṣẹ́ ìyanu rẹ̀ sẹ́, níbi tó bá ayé wa dé, níbi tó sì mú ayé wa lọ. Ọba tó fún wa ní ìgbẹ̀yìn tó dára. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣé o fún àǹfààní tó fún mi. Jésù ṣé o fún oore ọ̀fẹ́ tí mo rí gbà. Jésù ṣé o fún àánú rẹ̀ lórí ayé mi. Jésù ṣé o fún ọ̀nà àbáyọ èyí tó fún mi lórí ayé mi. Ẹ ká dúpẹ́ fún ohun tọ́lọ́run ṣe lọ́wọ́lọ́wọ́. Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ ká dúpẹ́ oore gbogbo, oore ojoojúmọ́ ni, oore ìgbà gbogbo ni, oore ọ̀fẹ́. Ẹ ká dúpẹ́ fún ìbẹ̀rẹ̀ ọdún yìí àti sí ìbẹ̀rẹ̀ oṣù yìí. Ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ ló ti ṣẹlẹ̀ o. Ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ ló ti ṣẹlẹ̀. Ẹ o, ọba tó jẹ́ kí ìṣẹ̀lẹ̀ bí ṣẹlẹ̀ náà lé rẹ̀. Ọ̀tá gbèrò rẹ̀, ọ̀tá nípa rẹ̀, Ọlọ́run ló fún wọn ṣe o. Ẹ ká dá ọpẹ́ padà fún ẹni tó lọ́pẹ́. Tó rẹ ti ń pa á mọ́ kì í sùn. Bẹ́ẹ̀ ni kí n tẹ́ ọ, bẹ́ẹ̀ ni kì í sì tó gbé. Aláàbò wa, olùgbàlà wa, olùṣẹ́gun wa, olùdáǹdè wa, ọlọ́wọ́ gbọgbọrọ ńlá, Olódùmarè báńkì-báńkì, bàbá mi àgbà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run, mo yìn ọ́. Ọlọ́run, mo gbé ọ ga. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore yìí. Ẹ ká dúpẹ́ fún Ọlọ́run fún àánú yìí. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ yìí. Oore ọ̀fẹ́ tó gbà lọ́wọ́ ikú. Oore ọ̀fẹ́ tó gbà lọ́wọ́ àrùn. Oore ọ̀fẹ́ tó gbà lọ́wọ́ àṣetì. Ìyẹn náà ló bá fi yan Ọlọ́run lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọlọ́run ò ṣeun o. Ọlọ́run mi ò mọ̀ ṣe. Ọlọ́run mi ò mọ̀ ṣe. Ibi táyé fẹ́ káyé kójú títì ọ́, Ọlọ́run ò jẹ́. Ọlọ́run ò gba ìtìjú rẹ. Ọlọ́run ò gbẹ̀gàn rẹ láàyè. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run mi ò mọ̀ ṣe o. Ẹlẹ́dàá mi ò ṣe o. Dúpẹ́, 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 dúpẹ́. Ẹ o, dúpẹ́ oore gbogbo. Dúpẹ́ oore gbogbo. Kò sóhunkóhun tá a rí gbà bí kò ní pé Ọlọ́run ló fi fún wa. Ẹ ká dúpẹ́ fún tó fi fún wa. Jésù ṣe o. Jésù ṣe o. Jésù, mo yìn ọ́. Jésù, mo gbé ọ ga. Ọlọ́run mi, mo yìn ọ́. Ọlọ́run mi, mo yìn ọ́. Ọlọ́run mi, mo gbé ọ ga. Ọlọ́run á fi ọpẹ́ fún ọ.
Ọlọ́run á fi ìyìn fún ìwọ abániṣe òde ọ̀run, ìwọ agbanilọ́wọ́ ìtìjú, ọba tó dúró tì wá, ọba tó jẹ́ kẹ́gbọ́n ayé ṣe nǹkan ẹ̀ kó jẹ́ kó yóò tì wá, ọba tó jẹ́ ayé yọ̀ wá, ọba tó fún wa ní ìṣẹ́gun lórí ohun gbogbo. Ìyẹn náà ni mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ìyẹn náà ni mo fẹ́ kó fẹ̀mí ìmoore hàn. Jésù, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Mazuko toriaba lakaraba soto lè masekiaba. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run mà ṣeun o. Jésù mà ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù ṣe, Jésù, Jésù ṣe. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa. Wẹ́kọ̀ tó dúpẹ́, wẹ́kọ̀ dúpẹ́ Ọlọ́run. First Chronicles chapter 29 verse 14. Okay, First Chronicles chapter 29 verse 14 says, But whom I am and who are my people that could give anything to you?" Ta lè ní jẹ́ o? Ta làwọn ènìyàn mi láti fún wọn ní nǹkan kan? Ẹ wo, everything we have has come from you. Gbogbo tá a ní, ọwọ́ ẹ̀ ló ti wá. Kò sí nǹkan tẹ́nì kankan dá nìkan ní o. Ìdí tí ẹni ẹ o bẹ́ẹ̀ ni ìdí tí ẹ pé kò sẹ́ni tó mú kankan lọ nìyẹn. But oyún ọ̀dá nìkan ní anything. Ọkọ ọmọ is my husband, is my baby. Kò sí lè ti ń bẹ lọ́nbẹ̀ torí òun èèyàn ní láyé, Ọlọ́run ló fún èèyàn. Ọmọ ni, ọkọ ni, kò sí nǹkan tí èèyàn dá nìkan ní. So Dáfídì ló ń sọ̀rọ̀ yìí. But who I am, that who are my people that we could give anything to you? Everything has come from you, and we give you only what the first has give us. All what God has gave us, that's what we are returning back to him. Owó ẹ, owó ni mo dá ọ̀fẹ́ mo fún ẹ, Ọlọ́run fún ọ ní mo kàn fún Ọlọ́run padà lóhun tó fún èèyàn ni. Mo kọ́lé, Ọlọ́run ló fún ọ. Iṣẹ́ yẹn, iṣẹ́ mi ni, it's my job, it's my business. Kò sí nǹkan tí èèyàn dá nìkan ní. Èèyàn ò mú nǹkan kan wá, ò mú ọkọ wá látọ̀run o. Ó pàdé ọkọ rẹ, hallelujah. Ó pàdé aya rẹ nínú ayé yìí ni. Bẹ́ẹ̀ ni o sì mọ́mọ́ wá nínú ayé yìí ló ti bí wọn. Bẹ́ẹ̀ ni èèyàn ò sì mú nǹkan kan lọ. Èèyàn wá dá ọpẹ́ padà fún ẹni tó fún ọ. Gbọ́dọ̀ ò ṣeun fún àǹfààní orí ọ̀fẹ́ tó fún mi, èyí tó sọ mí dọlọ́mọ, ẹ wo, èyí tó sọ mí dọlọ́kọ, èyí tó sọ mí dọláya, èyí tó sọ mí dọnílé. Ẹ wo, ọba tí òjò, ẹ ọba tí ò jẹ́ kí ayé tó òjòjú tì ọ́. All what we have today is given to us from him. Ẹ wá dá ọpẹ́ àwọn tí ò wá fún yẹn kọ́. Ohun tó ń sọ yẹn tó yẹn ní ẹ̀ tí ò mọ rírì orí ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ló wà lórí òkè. Olúwa, Olúwa ṣèpẹ́ nínú àkókò mọ yíyí ọmọ. Ìgbà tí Ọlọ́run ti fún lọ́mọ kíákíá, Hánà ló bá mọ iye ọmọ láyé. Ìgbà tó ń sunkún lórí ọmọ pé Ọlọ́run ṣàánú òun. Ẹ Hánà ló mọ iye ọmọ. Pẹ́nínà ọmọ nǹkan kan olófin lẹ́ẹ̀kẹ́ èbú tó lọ́wọ́ kan ní wárákátá, ó ti lórí, ó ti bínú. Ẹ dúpẹ́ lọ́wọ́ Jésù. Ọlọ́run ó máa ṣeun fún orí ọ̀fẹ́ tó fún mi o, fún àǹfààní ńlá èyí tí mo rí gbà níwájú ìwọ Jésù yìí, fún orí ọ̀fẹ́ tó fún mi. I want to begin to lift your voice and appreciate the Lord for the grace that has given to you. Fún orí ọ̀fẹ́ ńlá èyí tí Ọlọ́run fún mi láyé mi. Jésù ṣe o, èyí tó sọ mí dá láyé ọkàn lórí ọmọ gbogbo, lórí aya. Ọlọ́run ò ṣe, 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 Ọlọ́run ò ṣe. Ẹ wọ ọba tó fún ọ lọ́pọlọ pípé, ọba tó ìjẹ́ ọpọlọ rẹ̀ dàrú. Ọ̀tá tí ohun tó lè ṣe fún ọ, ẹ pé kí mo lè ṣe ní ayé rẹ̀. Owó bó ó ti wò bó ṣe lè dọ̀nà rẹ rú. Ọlọ́run ni ò gbà, Ọlọ́run ni ò jẹ́. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó ń pa ọmọ yìí, dúpẹ́ lọ́wọ́ aláàbò rẹ yìí, dúpẹ́ lọ́wọ́ olùṣègùn rẹ yìí. Ọlọ́run ò ṣe o, wọ́n ló ṣẹ́gun fún mi. Kí ẹni ibi tí èèyàn kúkú sùn sí ló sùn sí, èwú máa tó wà lẹ́yìn tó wà láyìíká ẹ̀ ń kà tó lè mẹsẹ̀ tirẹ̀ bọ̀. Ibi tá a sùn sí la sùn sí, àmọ́ tó ń bẹ ní àyíká. Orí ọ̀fẹ́ Jésù yí wa ká, ẹ̀jẹ̀ Jésù yí wa ká, ó dáàbò bò wá. Ó yẹ kó jẹ́ ọlọ́pẹ́. Oh, it demands it, it commands it for us to return the glory back to him and honor to him. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ó ṣé o Jésù, ó ṣé o Jésù, ó ṣé o, ó ṣé o. Aláàánú mi, ó ṣé o. Olórí ọ̀fẹ́ mi, ó mà ṣé o. Olùgbàlà mi, ó mà ṣé o. Olùgbàlà, ó ṣé o. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Olórí ọ̀fẹ́, ẹlẹ́rù ni Ọlọ́run àgbáyé.
Fẹ̀mí ìmoore hàn níwájú Olúwa. Oore ọ̀fẹ́ tó ṣe nínú ayé rẹ ni. Wọ́n lórí ọ̀fẹ́ o. Ọlọ́run mi. Ọlọ́run òtítọ́. Ó gbé ọ̀gá olórí ọ̀fẹ́ dúpẹ́ bàbá mi máa ń wò. Lórí ọ̀fẹ́ lórí ayé wa. Ọlọ́run nìyí. Kábíyèsí ò ṣe. Ọlọ́run òtítọ́. Ó gbé ọ̀gá ẹ̀rìbá ẹni bá mòrè Jésù ó bá mi gbégbé óyá óyá o ẹni bá mòrè rẹ̀ ó bá mi gbé Jésù ga lórí ọmọ o ó bá mi gbé Jésù ga lórí ayé rẹ̀ kọ́ ó bá mi gbé Jésù ga oore ńlá tó ṣe nínú ayé rẹ̀ ó bá mi gbé lórí ọmọ gbogbo ẹni bá oore Jésù ó bá mi gbé Jésù ga lórí iṣẹ́ rẹ̀ o ó bá mi gbé Jésù ga lórí ilé rẹ̀ o ó bá mi gbé Jésù ga ẹni bá mòrè rẹ̀ ó bá mi gbé Jésù ga. Mo yọ̀ Jésù mo máa dúpẹ́ o mo ń yọ̀ Jésù ló ṣe fún mo ń yọ̀ Jésù mo máa o mo ń yọ̀ Jésù ló ṣoore fún mi o mo ní mo yọ̀ Jésù mo máa dúpẹ́ o mo ń yọ̀ lórí ọmọ gbogbo Jésù ló ṣoore óyá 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 mo ń yọ̀ Jésù mo máa dúpẹ́ o mo ń yọ̀ ó bá dúpẹ́ Jésù ló ṣoore fún mi o olóhùn yọ̀ Jésù mo máa dúpẹ́ o mo ń yọ̀ mo mọ̀ bẹ́ẹ̀ bàbá mímọ́ Jésù ló ṣoore ayé óyá mo ń yọ̀ Jésù mo máa dúpẹ́ o mo ń yọ̀ lórí iṣẹ́ à ń yọ̀ Jésù mo máa dúpẹ́ o mo ń yọ̀ Jésù ló ṣe ó yá fún ayé mi mo ń yọ̀ Jésù mo máa dúpẹ́ o mo ń yọ̀ Jésù ló ṣoore fún mi o mo mọ̀ bẹ́ẹ̀ wá mo mú ìwà ní ọpẹ́. Mo mọ̀ pé wá mo mú ìwà ní Olódùmarè fún oore tó ṣe ọpẹ́. Àmọ́ pé wá mú ìwà ní Olódùmarè ọpẹ́ lórí ilé mi ọpẹ́ sà lórí ọmọ rẹ ń kọ́ ọpẹ́ sà óyá óyá lórí iṣẹ́ rẹ ní ọpẹ́ sà lórí ilé rẹ ní ọpẹ́ sà. Mo mọ̀ pé wá mo mú ìwà ní ọpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú fún ọ, ọba tó jẹ́ ó bàjẹ́. Ọlọ́run ò jẹ́ orí báyìí ṣe rò ó. Kò ní nípa agbára wa, kò ṣe nípa ipá wa, kò sí kí la lè dá dúró. Ogun la lè ṣe fún ayé ara wa, agbára wa wá ní. Bí ò bá ṣe pé Ọlọ́run ti ń bá wa ṣẹ́gun, níbo ìwọ lè fòdé lórí bó ṣe fò báyìí ó ti lọ. Igun ní jẹ́ bẹ́ẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Jésù Ọlọ́run mọ̀ ṣe o. Fún Ọlọ́run mọ̀ ṣe fún oore ọ̀fẹ́. Èyí tó fún mi fún àǹfààní ńlá. Jésù ṣe o. Mo yìn ọ́, mo yìn ọ́, mo yìn ọ́, mo yìn ọ́, mo yìn ọ́. Mo gbé ọ̀gá. Ìwọ Mẹ́sáyà. Mo gbé ọ̀gá. Torí ìwọ lọ́ba dúpẹ́. Mo gbé ọ̀gá.
Fún ọ. Ọlọ́run ṣe fún oore tó ṣe fún mi o. Ọlọ́run ṣe fún àánú tí mo rí gbà o. Ọlọ́run ṣe fún ọwọ́ agbára lórí ayé mi o. Ọlọ́run ṣe lórí ayé ọmọ mi gbogbo. Dúpẹ́ ní gbogbo ọ̀nà tó ti ṣe fún ọ. Dúpẹ́ ní gbogbo ọ̀nà tó ti jẹ́ alágbára fún ọ. Dúpẹ́ tó jẹ́ onídùúró fún ọ. Òun ló ní dúró wa. Jésù ló ní dúró ẹ ò bẹ́ẹ̀ ni. Òun ẹni tó dúró fún wa níwájú Olódùmarè tó fi ẹ̀jẹ̀ rẹ̀ jì fún wa. Bẹ́ẹ̀ ni onídùúró wa ni. Ẹ̀ òun ló dúró fún wa. Is the one that stand for us. Yes, before God, that paid the price for us, for our life. Tá a fi lórí ọ̀fẹ́ yẹn gbà. So fẹ́ ká ọ̀rọ̀ yẹn tọ́pẹ́ ó jọpẹ́ lọ. Jésù o ṣé torí pé o jẹ́ onídùúró mi. O ṣé torí pé o jẹ́ olórí ọ̀fẹ́ fún mi. Thank him. Is our advocate. Agbẹjọ́rò wa ni. Bẹ́ẹ̀ ni ìkarababo sontoyaba is our advocator. Mazuko toriaba reposoto ní mazikeyaba. Ọlọ́run, mo yìn ọ́. Ọlọ́run, mo gbé ọ ga. Ọlọ́run, mo fi ọpẹ́ fún ọ fún oore ńlá yìí, fún àánú ńlá yìí. Jésù ṣé, Jésù ṣé, Olùgbàlà ó máa ṣé o. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa àti Olùgbàlà wáyé ká sọ fún Ọlọ́run. Ọlọ́run, mo ṣẹ̀ sí ọ, èyí tí mo mọ̀ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni. He want us to, for any forgiveness, kí ìdáríjì kan tí lè ṣẹlẹ̀, ìyẹn láti kọ́kọ́ máa tó ń jẹ́ níwájú Ọlọ́run. Ọlọ́run kò lè dé. Olúwa dáríjì, dáríjì fún kíni fẹ́ dáríjì ọ fún? Olúwa dáríjì, Olúwa dáríjì fún kíni? Ẹ̀yin Olúwa dáríjì mí nìkan. Ọlọ́run, mo ṣẹ̀ sí ọ, mo búyàn, mo rèrò kérò, mi ò yẹ kí n ṣe léyìí, kò yẹ kí n débi eléyìí, gba ẹ̀ṣẹ̀ báyìí ni o. Ẹ pé orúkọ Jésù. Ọlọ́run, mo ṣẹ̀ sí ọ, mi ìdáríjì ọmọ ẹnìkejì mi o, ìbínú wà nù ọkàn mi o. Ẹ pé Jésù dáadáa. Olúwa dáríjì mí, ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ mí. Wash me from my sin. Mo ṣẹ̀ sí ọ, mo ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ bàbá, mi ìgbọ́ràn tó ẹ o. I have disobeyed you. Mi ìtẹríba fún ọ̀rọ̀ rẹ tó, mi ì fẹ́ bí ẹ kí n ṣe fẹ́ ọ, bẹ́ẹ̀ ni mi sì tẹ̀lé ìlànà rẹ tó. Ẹ pé orúkọ Jésù. Olúwa dárí àṣírí mi jì mí. Ìwé ẹ̀jẹ̀ Jésù ó yá wẹ̀ mí lọ́wọ́lọ́wọ́. Ẹ pé orúkọ Jésù. Rapaso tolima katalima sotolima kaba lozontorima sontorima sentebo. Ẹ pé orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù lè sontorima santelemo. Ẹ pé orúkọ Jésù dára. Ẹ̀jẹ̀ Jésù lè so tó yá wẹ̀ mí lónìí. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ọ̀nà mi. Ìwé ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí lónìí. Plead the blood of Jesus over your life. Plead the blood of Jesus over your children. Plead the blood of Jesus in every areas of your life. Ẹ pé ẹ̀jẹ̀ Jésù yẹn kó yí ayé rẹ̀ ká lọ́wọ́lọ́wọ́ báyìí o. Ìwọ ẹ̀jẹ̀ tó ju ẹ̀jẹ̀ lọ, wọ́n yá wẹ̀ mí tọmọtọmọ. Ìwọ ẹ̀jẹ̀ tó ju ẹ̀jẹ̀ lọ, wẹ̀ lé mi lónìí. Let that blood purify you. Ìwọ ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi. Ìwọ ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé ọmọ mi. Wọ́n yá wẹ̀ mí lónìí. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa fi ẹ̀jẹ̀ wẹ̀ àbàwọ́n mi. Àbàwọ́n yẹn bá mi wẹ̀ ẹ́. Àbàwọ́n yẹn, àṣírí yẹn bá mi wẹ̀ ẹ́. Ẹ pé orúkọ àìnífẹ̀ẹ́ rẹ tó bá mi wẹ̀ ẹ́. Jésù dáríjì mi. Ẹ pé orúkọ Jésù. Dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Dárí ẹ̀ṣẹ̀ dídé mi jì mí. Èmi ẹlẹ́ṣẹ̀ yìí, mo tọ̀ wá. Èmi ẹni tí ò yẹ, èmi ẹni tí ò yẹ láti ké pè ọ́, mo tọ̀ ọ́ wá. Olúwa dáríjì. Ask the Lord to forgive you. Ẹ bèrè fún ìdáríjì ẹ̀ṣẹ̀ yẹn. Ọlọ́run dárí àṣírí mi jì mí. Ìwọ ẹ̀jẹ̀ Jésù wẹ ẹ̀ṣẹ̀ mi. Rántí pé ó sọ lọ́rọ̀ rẹ̀ pé tí n bá pe ẹ̀ṣẹ̀ náà kan àyà mi, ó ní Ọlọ́run kì yóò gbọ́. Gbogbo ẹ̀ṣẹ̀ tí mo ti pa mọ́ náà kan àyà mi, gbogbo ẹ̀ṣẹ̀ tí mo fi tẹríba fún ìwọ Ọlọ́run tó. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ọlọ́run dáríjì. Ìwọ ẹ̀jẹ̀ Jésù wẹ àbàwọ́n mi nù, mú àṣedédé ayé mi kúrò, wọnú ọkàn mi wá, wá fi ọkàn mi ṣe ibùgbé yìí. Ọlọ́run lánàá ó gbàdúrà. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ń dá mi dúró, gbogbo ẹ̀ṣẹ̀ tó lùfẹ̀sọ̀ lò láti dènà mi, gbogbo ẹ̀ṣẹ̀ tá tó ń bèrè fún ìdájọ́ tàbí ìjìyà lórí ayé mi, lórí ayé àwọn ọmọ mi, ìwọ ẹ̀jẹ̀ Jésù ó yá parẹ́ lónìí. Olúwa yọ́nú sí mi. Orúkọ Jésù, Olúwa dáríjì mi. Olúwa yọ́nú sí mi. Olúwa ní ìbùkún ní ọkùnrin náà tí Ọlọ́run ò kẹ̀ṣẹ̀ sí lọ́rùn. Nígbà tí ẹni náà bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀ ni o, nígbà tí ẹni náà bá bára gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀ ni o, bẹ́ẹ̀ ni Ọlọ́run fi lè kẹ̀ṣẹ̀ sí lọ́rùn. Ẹni tí ò máa rẹ̀ gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀, Ọlọ́run yóò kẹ̀ṣẹ̀ sí lọ́rùn, torí pé ọkàn ìgbéraga nìyẹn. Ẹ pe orúkọ Jésù. Mo tẹ̀lé ọkàn mi bá. Olúwa yọ́nú sí mi. Olúwa dáríjì mi.
Olúwa, mú mára mi lónìí. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ mí kúrò nínú ẹ̀ṣẹ̀ mi gbogbo. Wẹ̀ mí kúrò nínú àìṣedéédé mi. Mú àbàwọ́n ayé mi kúrò. Wá pe orúkọ Jésù fún ìrànlọ́wọ́ Ọlọ́run, fún agbára ẹ̀mí mímọ́ láti gbé ìgbé ayé náà. Ìgbé ayé tí ó wu Ọlọ́run, ìgbé ayé tí ó tẹríba fún, ìgbé ayé tó ṣèfẹ́ rẹ̀. Wá agbára tòkè ọ̀run wá pé wọ́n bàlẹ́ ayé mi lọ́wọ́lọ́wọ́. Wá agbára Ọlọ́run wá kúnnú ọkàn mi. Ìwọ ẹ̀mí mímọ́ ètí yàn mú tí mú rìn déédéé. The Spirit of God that makes all to walk uprightly before the Lord. Ìwọ ẹ̀mí mímọ́ ètí mú yàn ṣèfẹ́ Ọlọ́run. Ìwọ ẹ̀mí mímọ́ ètí mú yàn tẹríba fún Ọlọ́run. Ó yá, wọnú ọkàn mi wá. Ó yá, ọmọ Ọlọ́run, lánàá gbàdúrà kí agbára ẹ̀mọ́ yẹn kó sọ̀kalẹ̀ wá. Kí agbára Ọlọ́run yẹn kó sọ̀kalẹ̀ wá. Kó wá kúnnú ọkàn wa lọ́wọ́lọ́wọ́ yìí. Kó wá gbé ayé rẹ wọ̀. Kó wá gbé iṣẹ́ rẹ wọ̀. Wá agbára tòkè ọ̀run wá. Agbára ńlá ìlà bàbá wa sóńtóríba. Agbára ńlá lórúkọ Jésù. Agbára ńlá látòdì ọ̀run wá. Sọ̀kalẹ̀ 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 wá. Lórúkọ Jésù. Sọ̀kalẹ̀ wá. Agbára ẹ̀mọ́, sọ̀kalẹ̀ wá. Agbára ẹ̀mọ́, sọ̀kalẹ̀ wá sínú ayé mi lónìí. Agbára ẹ̀mọ́, the power of God. Ìwọ agbára ẹ̀mí mọ́. Ìwọ agbára ẹ̀mọ́ tí mú ayé rẹ ṣàṣeyọrí. Ìwọ agbára ẹ̀mọ́ tí mú ayé rẹ lu àlùyọ. Ní orúkọ Jésù. Ìwọ agbára ẹ̀mọ́ tí mú àdúrà gbà tí òfin ní gbàgbànú àdúrà láyé. Ìwọ agbára tí agbára ẹ̀mọ́ èyí tó fi kórè rẹ délé. Ayàrá bàbá sọ̀ntòyàwó rapatúlẹ̀ sọ̀nìyàwó. Ìwọ agbára ẹ̀mọ́ yìí, wá sọ̀kalẹ̀, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ pé orúkọ Jésù. Olúwa wá sọ mí di alágbára. Olúwa gbé mi wọ̀. Sọ mí di iná mọ́ ọ̀tá mi lọ́wọ́. Sọ mí di iná. Olúwa gbé mi wọ̀. Olúwa gbé mi wọ̀. Àwọn ẹni ayé yìí, wọ́n mọ ibi tó ń wá gbára dé. Bẹ́ẹ̀ ni, àwọn tó ń wá gbára, wọ́n mọ ibi tó ń wá gbára lọ o. Nǹkan mìíràn gan, àdúrà ní káwá gbà. Àdúrà yẹn gan kẹ́ gbàgbé gbàdúrà àti gbàgán àtúnṣe bákan. Àwọn tó ń wà ní ayé yẹn lọ́wọ́ nǹkan sọ́ọ́ ní kẹlòmíì ṣe. Ẹlòmíì lè lọ gbé orí olórí, ẹlòmíì lọ mú ẹ̀fun ẹlẹ́fun, ẹ̀dọ̀ ẹlẹ́dọ̀ láti dára gbára. Ṣé wọ́n lè sọ pé kéèyàn lọ mú ẹ̀dọ̀ ẹlẹ́dọ̀ wá? Àmì ìṣerú ẹ̀ o, ọ̀rọ̀ etí elétí. Ẹlòmíì, gbogbo nǹkan tó ń ṣe láti di alágbára ni. Bẹ́ẹ̀ ni, láti di alágbára. Ṣùgbọ́n gbọ́, Ọlọ́run sọ, ẹ ké pè mí, èmi ó dà. The power is available for us. Agbára yẹn wà fún wa nígbà fáwọn tó bá ṣe ọkàn payá. Ọlọ́run ti mọ̀ pé ìrìn àjò náà a lè dárìn. There is no way you can survive without the power of God. Ìmọ̀ bí ìyẹn onígbàgbọ́ ṣe fẹ́ rìn láti ṣèfẹ́ Ọlọ́run láì ní agbára Ọlọ́run, kò ṣeé ṣe. Kò ṣeé ṣe ní. I know that. Mo mọ̀ dáadáa ní kò ṣeé ṣe láti ṣèfẹ́ Ọlọ́run láì lágbára Ọlọ́run. Báwo lè fẹ́ ṣe? Báwo ẹ sọ bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe? Paul ní kígbe, ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń fẹ́ ṣe Paul máa ń ṣe àgbàtàgbà Ọlọ́run balẹ̀ ayé rẹ̀. Ẹ pé orúkọ Jésù. Wá gbára tòkè ọ̀run wá, wá gbé mi wọ̀ lónìí. Wá gbára tòkè ọ̀run wá, wá wọnú ayé mi. Wá gbára tòkè ọ̀run wá, wá kúnnú ayé mi lọ́wọ́lọ́wọ́. Ó yá, ó yá, ó yá, ó yá, sọ́dàdúà orúkọ Jésù. Let the power from above fill your life. Power from above. Agbára tòkè ọ̀run wá máa bọ̀ wá. Ó yá, ó yá, ọmọ náà ńlá ló gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa, agbára tòkè ọ̀run wá yóò gbàdé ayé àwọn èèyàn yìí. Olúwa, agbára tòkè ọ̀run wá yóò bàdé iṣẹ́ àwọn èèyàn yìí. Ó dẹ́ kó lu àlùyọ́nú ọdún yìí o. Ní orúkọ Jésù, ó dẹ́ kó rí tiẹ̀ músẹ̀. Agbára tòkè ọ̀run wá lórúkọ Jésù, wá bàdé ayé mi. Ọmọ Ọlọ́run lánàá gbàdúrà. Agbára tí ń fún yàn ní àṣeyọrí láyé, agbára tí yàn fi ń lu àlùyọ, agbára tó ń torí máa fi ń bọ́ sí fún ayé ẹni, agbára tó ń rere máa fi ń bọ́ sí fún ayé ẹni, agbára ẹ ní orúkọ Jésù, tí oore náà fi bọ́ fún wọn, tí ó fi bọ́ sí fún wọn náà, tí wọn náà fi oore mú. Agbára tí ń gbẹ̀tọ́ ẹni fún ni ní orúkọ Jésù. Agbára látòkè ọ̀run wá, wá bàdé ayé mi. Agbára látòkè ọ̀run wá, wá bàdé ayé ọmọ mi. Agbára látòkè ọ̀run wá, wá bàlẹ̀ iṣẹ́ mi. Agbára látòkè ọ̀run wá, wá bàlẹ̀ ilé mi. Ọlọ́run lánàá gbàdúrà. Ẹ pé orúkọ Jésù pé agbára látòkè ọ̀run wá, kó wá bàlẹ̀ ayé rẹ lọ́wọ́. Ó ní orúkọ Jésù. Ó dẹ́ kó lu àlùyọ láyé o. Ó dẹ́ kó rí bá ti ṣe wọ̀. Ó dẹ́ kó rí ọ̀nà gbégbà. Ojú ò gbọdọ̀ tì ọ́. Ẹ pé orúkọ Jésù. Agbára látòkè ọ̀run wá, Wá bà lé ayé mi. Agbára tòkè ọ̀run wá, wá bà lé ayé ọmọ mi. Agbára tòkè ọ̀run wá, wá bà lé iṣẹ́ mi. Agbára tòkè ọ̀run wá ní orúkọ Jésù. Agbára tòkè ọ̀run wá, máa bọ̀ wá sínú ayé mi, máa bọ̀ wá sórí ilé mi. Agbára tòkè ọ̀run wá. Ọmọlọ́run lanu gbàdúrà nínú ọdún yìí ni ó dá kó dálágbára o. Nínú àdúrà yìí, ó dá kó ọmọ ẹ kó dálágbára ní orúkọ Jésù. Kí ogun àṣàsí ní orúkọ Jésù, ogun àpèpá kó padà, àránsí ogun kó di asánú ayé rẹ. Ó yá, ó yá, ó yá, ó yá, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ pé orúkọ Jésù. Agbára ńlá tí ń dá ọfà padà sórí ọfà sórí ológun. Agbára ńlá tí ń pé kò kó ẹ̀ka ọmọ yóò máa dẹ̀rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀ o. Ó ṣe má ṣe bí nìyẹn o. Mo fẹ́ kọ́ ẹnìkan gbàdúrà o. Mo fẹ́ kẹ́ ẹnìkan gbàdúrà dáadáa. Ah, kí ni yóò máa sí bẹ́ẹ̀ tẹ́lẹ̀? Ẹnu kí ni tí wá wá bá ṣe bí kọ́ nìyẹn o. Kò dẹ̀ rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀ o. Kẹ́ ẹ̀ o, agbára tí máa ń dá ọfà padà sórí ológun. Ẹ o, gbogbo ohun tí ò tó ní láyé táyé fẹ́ pè ń tiẹ̀, gbogbo ohun tó ń ṣe tèmi táyé fẹ́ fi ránṣẹ́, tó fẹ́ fi ránṣẹ́ sí mi, Olúwa dá padà. Agbára kan ní dá orí tí ń dá ìpè padà sórí èpè, ogun padà sórí ológun. Kò ń sọ̀rọ̀ ẹnu mọ́ ní kò ń ṣe fùfú, kò ń sọ̀rọ̀ ẹnu lásán. Agbára kan ni agbára tí máa ń dá ogun padà sórí ológun. Gbogbo ohun tó sínú ayé ẹ̀ táyé fẹ́ gbé wọ̀ ọ́, gbogbo tó ṣe tẹ̀ tán fẹ́ gbé lé ọ lọ́wọ́, agbára tó ń dá ọfà padà sórí ológun ní orúkọ Jésù. Agbára tí ń dá ọfà padà sórí ológun ní orúkọ Jésù. Agbára tí ń dá ọfà padà sórí ológun. Ó yá, ó yá, ó yá, ó yá. Agbára ló agbára tó rí rẹ òfin ní gbàbọ̀dé. Ó yá, agbára tó rí rẹ òfin ní gbà. Ó yá, ó yá, agbára náà bàdé ayé mi. Ọmọlọ́run lanu gbàdúrà orúkọ Jésù. Ask for that power. Agbára tí ń bẹnu ẹ̀jẹ̀ Jésù. Agbára tí ń dá ọfà padà sórí ológun o. Agbára tó rí mi òfin ní gbàbọ̀dé. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Agbára tó rí rẹ òfin ní gbàbọ̀dé. Ó yá, ìpò orúkọ Jésù. Agbára tí ń dá ọfà padà sórí ológun ní orúkọ Jésù. Màtórí mẹsẹ̀ntòrí mẹsẹ̀ntì mùsọ̀ntòrí mẹsẹ̀ntìrì mùsọ̀ntò yàrá mọ̀tórí mẹkórì mùsọ̀ntòrí mẹsẹ̀kì bàdórí màkúbra kàdàyàbà. Agbára tó rí mi òfin ní gbàbọ̀dé. Agbára tó rí tèmi kọ̀ ní orúkọ Jésù. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run. Agbára tí ń dá ọfà padà sórí ológun, gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, agbára táyé òfin rí mọ́mú, Olúwa gbé wọ̀ mí. Arákùnrin, mo gbọ́ ìtàn kan àní ó dẹ̀ ó bà mí lọ́kàn jẹ́. Èèyàn, I don't know whether you have seen the video. Ìgbà tí arákùnrin wọn yá ń mu ni wọ́n ṣe bá sọ ní pé bàtà wọn fẹ́ àwọn fẹ́ arákùnrin ṣàpá ènìyàn lọ́wọ́ kan. The video is out there. Bó ṣe bí yẹn ṣe wicked sí o tó wá yà mí lẹ́nu rèé. Orí rẹ̀ ò ní, orí rẹ̀ ò ní, orí rẹ̀ ò ní, orí rẹ̀ ò ní gbàbọ̀dẹ̀. Orí ẹlòmíì lè kọ. Gbogbo àwọn tó ṣẹlẹ̀ sí orí wọn gbà nìyẹn. Orí rẹ̀ kó kọ ibi dànù látòní lọ. Ẹ onígbà táwọn fẹ́ pa máa yẹn, ẹ ní ẹni kò ń pa, ẹ ní kò ń pa. Ẹ òun bá lọ pé kóun tó ṣe ní tí òun bá ń gbà. Ẹ wá tẹ̀sí sọlọ́run di nǹkan mi àti ìwà búburú àti ilé tó burú. Ọ̀pọ̀lọpọ̀ kò ń ṣòro nìkan mo ti gbọ́rú ẹ̀rí o. Ẹ o pé òun kọ́ lọ pray, òun kọ́ lọ pray kóun tó wá dúnmọ́ ẹ̀ lọ fún. Àdúrà wo ló gbà níwájú Olúwa tó fi pọ̀ mọ́ tó ẹ̀mí Ọlọ́run ò tiẹ̀ táyé pápá àmọ́ ṣe orí rẹ̀ ti òní ẹni tó lọ orí ẹ̀ gbà nìyẹn. Orí ẹlòmíì kọ̀, orí rẹ̀ ò ní gbà bọ̀dé. Ẹ ó ní kó tó du lọ fún òun kọ́kọ́ lọ kó tó ṣe gbogbo òun máa ń gbàdúrà tó o bè lọ́wọ́ Ọlọ́run pé Olúwa ṣe kí n pa máa àbí kí n má pa. Bíbélì rẹ̀ sọ pé there is nothing God cannot compromise his word. Kò wọ ènìyàn, kò sóhun tó máa change ẹ̀ láyé. Nothing. The word of God has been settled in heaven. Kò sóhun tó máa yí padà. Kò sóhun tó lè sọ fún mi o. Kò sí ìwàásù tí ẹni tó bá ní ìran kan jáde sí yẹn pé wọ́n kó ní kó pa, irọ́ ni. Torí ọ̀rọ̀ Ọlọ́run sọ pé ìwọ kò gbọdọ̀ pa ẹni. So ọ̀rọ̀ Ọlọ́run ò ló lọ pray. Kí ló pray wájú Ọlọ́run? Kí ni ara èèyàn lọ pray kó tó lọ dú ọmọ yẹn kejì ẹ̀, kó dú bí ewúrẹ́ gbà tí òun ṣe màlúù? Ó dúró lòún gbàdúrà kó tó dù ó lòun pẹ̀lú irú àdúrà wo nìyẹn? Kó lè gbà, kó lè gbà ẹ́ láì. Ẹ̀mí Ọlọ́run ò sì sápá pé mọ́ ṣe ọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀. Ẹ wọ́n ti mọ̀ pé à níbi tí wọ́n bá da nǹkan lẹ̀ fún wọn mọ̀ tó wọ́n mọ̀ repercussion kan tó dà á lẹ̀ wọ́n kíá. Wọ́n mọ̀ pé ẹni yóò mà ní nísìnyí wọ́n kíá. Ènìyàn kà Bíbélì pé àwọn ènìyàn kò ní ìtù lójú, kò sí bó ṣe lè tù wọ́n lójú. Ó bá fowó tù wọ́n lójú, ẹ jẹ́ kí ó dá máa fún wọn náà. Eléyìí mo sọ pé àwọn èèyàn kà tó gbówó gidi gan, gbogbo tẹ̀ fún yẹn wọ́n nílò. Ẹni tó gbówó gidi gan kò ní náwó ẹ o. Ẹgbẹ́ nìkan àwọn fowó mi jẹ mí ẹ, Kò ní ná owó yẹn. Ọ̀sọ̀rọ̀ Ọlọ́run máa ṣe mọ́ lára. Lẹ́ni tó gbowó tó lóògùn, kò ní owó tó bá fún, kò ní ná sára ẹ̀ láéláyé. Àwọn kéékèèké ló wà ná sára wọn ẹ̀. Torí iná máa dáhùn lára ẹ̀. Bí èyí sọ pé tó bá ní ọ̀tá rẹ̀ kó fún lómi. Ó ní by doing this, ó mọ̀ pé tó o bá jẹ kínní ẹ̀ kan burúkú ni tó o kò gbúdọ̀ jẹ. Ẹlòmíràn jẹ, ah, ẹ bàbá ìgbowó yìí, ah, ó sì mọ̀ kó òun gbúdọ̀ ná fún ara wọn. Agbowó yẹn á jù síbòmíì ni. Ṣùgbọ́n ara ẹ̀, ó ti tó o bá ná sára ẹ̀, iná ló ń wà sórí ara ẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run ló sọ bẹ́ẹ̀, kò lè sọ tó yí padà. Ẹ pọ̀ orúkọ Jésù. Orí mi ò gbúdọ̀ gbàbọ̀dè. Agbára tó rí mi ò fi ní gbàbọ̀dè. Ọ̀pọ̀lọpọ̀ ibi afẹ́ ṣẹlẹ̀ sí àkọ́rọ̀ jáde wẹ́rẹ́kẹ́tẹ́ mẹ́. Ẹ̀ ká mo kọ̀ọ̀kan ní kí n kúrò mẹ́ torí pé orí rẹ̀ kọ́ ọ́. Ẹlòmíì náà yóò jókòó síbẹ̀ ní nǹkan fi wọn mọ́lẹ̀ mọ́ bẹ́ẹ̀. Ẹ pé orúkọ Jésù. Agbá tí ń yí ibi dànù, agbá tí ń dẹ tó ń dá ọfà pa sórí èpè, agbá ńlá ètí àṣeyọrí ayé mi ò fi jẹ́ tèmi, agbá tí àṣeyọrí ayé àwọn ọmọ mi ò fi jẹ́ tiwọn. Ní orúkọ Jésù, agbára kan ni wọ́n gbá tòkè ọ̀run wá, ó yá pàdé ayé mi lọ́rọ̀. Àmọ́lá ńlá ní gbàdúrà. Orúkọ Jésù. Yèdèrè mọ̀ kó pòrò sàtéyà ó ń tẹ̀lé ma ó lè gbà, ó lè ṣògùn òtún lè gbàdúrà. Rabati tẹ̀lé ma sẹ́ńdòrè mọ̀ sẹ́ńdìrì mọ̀. Agbára torí mi ò fi ní gbàbọ̀dè, ní orúkọ Jésù, ó yá pàdé ayé mi lọ́rọ̀. Agbára mi ò fi ní gbé tí ò fi ní gbé láwùjọ, ní orúkọ Jésù, that power from above, let God of heaven empower you. Ní orúkọ Jésù, let God of heaven empower you. Ìwà agbára látòkè ọ̀run wá pàdé ayé mi ní orúkọ Jésù. Béèrè fún agbára yẹn. Agbára yẹn ló fún ọ ní àṣeyọrí tó ń wá yẹn o. Agbára yẹn ló fún ọ níṣẹ́ tó ń wá yẹn o. Owó tó fẹ́ ní, agbára kan ni o. Ní orúkọ Jésù, agbára kan ni o. Ní orúkọ Jésù, tíṣà yóò fi bọ́ sí. Agbára kan ló mú business yẹn dàgbà. Agbára kan ló fi rántí rẹ sí rere. Gbogbo agbára tí ń yí dànù, Olúwa ọ̀gbá ńlá, agbára tí tètè mi ò fi bọ́ sí fún mi láyé, agbára tó rí mi ò fi ní gbàbọ̀dẹ̀. Gbúà dùà lórúkọ Jésù Kristi. Olúwa wá ipò orúkọ Jésù. Olúwa, ọjọ́ ayọ̀ mi ò gbúdọ̀ bàjẹ́. Sátánì ò gbúdọ̀ tọwọ́ bọ̀. Gbogbo ọjọ́ ayọ̀ mi láyé ò gbúdọ̀ bàjẹ́. Ẹ o, arákùnrin kan náà lọ́wọ́ wọ́n náà lè gbó tí wọ́n ti àwọn family ti lọ síwájú, wọ́n ti lọ, wọ́n ti àwọn èèyàn ti lọ sí, àwọn èèyàn ti lọ gbóúnjẹ wájú, wọ́n ti lọ jẹ, àwọn kan ti wà reception, wọ́n ti pa, wọ́n ti gbọ́ tí ti lọ bí nǹkan mi bí kúrú. Ọtí àṣewà mú kẹ ta ló tún mọ̀rú ẹ̀? Ẹ bá bóúnjẹ jẹ́ náà báyìí pé oníjẹkújẹ ni ọ. Kò sẹ́ tó máa jẹun mọ́. Ọjọ́ ayọ̀ wọn bàjẹ́. Ọkọ àtìyàwó wọn ń bọ̀ ní reception, nǹkan rọ́ọ̀lù wọn. Bẹ́ẹ̀ ni, ta ló wá fẹ́ jẹun? Ta ló tó bẹ́ẹ̀? Gbogbo ń pa lọ́lọ́ ní bóyá nu láìlọ́nà náà máa bù sí ṣáà máa gbé lọ. Ẹ má jò bàjẹ́. Hallelujah. Ohun tó jẹ́ ọjọ́ ayọ̀ bàjẹ́. Sátánì nàbí tó máa ń dúró sí náà nìyẹn. Ìjọ tó fẹ́ graduate, ìjọ tó fẹ́ lọ́kọ, ìgbà tó fẹ́ gbẹ̀rún ọmọ, ìgbà tó fẹ́ kó fẹ́ rìnrìn àjò. Ẹ pọ orúkọ Jésù, ọjọ́ ayọ̀ mi ò gbọdọ̀ bàjẹ́. Sátánì má jò lọ́wọ́ sí ọjọ́ ayọ̀ mi. That one of the good things that Sátánì máa ṣe nìyẹn láti bọ ọjọ́ ayọ̀ yẹn jẹ́. Ẹ wá wọlé wá sọ fún Ọlọ́run, wọ́n ló rà gbà padà lónìí nípa agbára ẹ̀jẹ̀ Jésù. Nípa ẹ̀jẹ̀ Jésù, ó rà ìgbà yẹn padà. Wọ́n ló forúkọ Jésù ra ìgbà yẹn padà fún ayé ọmọ rẹ. Wọ́n ló forúkọ Jésù ra ìgbà yẹn padà fún iṣẹ́ rẹ sẹ́. Ọjọ́ ayọ̀ mi ò gbúdọ̀ bàjẹ́. Gbogbo agbára tí ń bájú ayọ̀ jẹ́, gbogbo agbára tí ń sọjú ayọ̀ dòfo, gbogbo agbára tí ń mú ìrètí èèyàn já omi, ẹ pe orúkọ Jésù. Ó yẹ agbára náà níwájú Olúwa lónìí. Ìwọ agbára náà di asán. Ìwọ agbára náà ṣègbé níwájú Olúwa lónìí. Ìwọ agbára náà di asán. Ìwọ agbára náà ṣègbé. Ìwọ ọjọ́ ayọ̀ mi ò gbúdọ̀ bàjẹ́. Ọmọ Ọlọ́run, sọ́dà dùà. Orúkọ Jésù, orúkọ Jésù, ọba tó pọ̀ ní pàdágbára. Ìwọ ọjọ́ ayọ̀ mi ò gbúdọ̀ bàjẹ́ o. Ní orúkọ Jésù, gbogbo agbára tí ń bàjọ́ ayọ̀ jẹ́, ní orúkọ Jésù, gbogbo agbára tí ń sọ ọjọ́ ayọ̀ dòfo máa yí ẹni lọ́wọ́, ní orúkọ Jésù, lórí ọmọ ni, ọmọ tó ti jìyà fún, ní orúkọ Jésù. Ala tàbí màsóńtò yàrá rotenteli moko prodakataye. Ọjọ́ ayọ̀ mi ò gbúdọ̀ bàjẹ́ ní orúkọ Jésù. Wọ́n yá mo ní kó forúkọ Jésù ràgbà yẹn padà ní orúkọ Jésù. Bẹ́ẹ̀ kó forúkọ ẹ̀jẹ̀ Jésù ràgbà yẹn padà. Ọjọ́ ayọ̀ mi ò gbúdọ̀ bàjẹ́. Ìṣeré mi ò gbúdọ̀ bàjẹ́. Business mi ò gbúdọ̀ bàjẹ́. Ìrìn àjò mi ò gbúdọ̀ di asán. Ó gbúdọ̀ wà ń lù yẹn lásán. Ó mà ti forílẹ̀-èdè lẹ̀ tipẹ́tipẹ́. Ó gbúdọ̀ lọ́nà kòròfo.
Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Rosonto ìmẹsẹ̀ntìyà. Ó yá, gbàdúrà. Ọba tó pọ̀ ní pàtàgbára, ní orúkọ Jésù, materia nanadaya, orúkọ Jésù dáadáa. Ọjọ́ ayọ̀ mi ò gbọdọ̀ bàjẹ́ ní orúkọ Jésù. Gbogbo agbára tí ń sọjọ́ ayọ̀ dòfo, gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Olúwa gbé tèmi tí dayọ̀ o. Jésù ló wípé tèmi ti dayọ̀ o. Ó ní má bẹ̀rù má o, gbogbo ti ṣẹ́. Olúwa wípé tèmi ti dayọ̀. Jésù ló wípé tèmi ti dayọ̀ o. Ó ní má bẹ̀rù má o, gbogbo ti ṣẹ́. Olúwa wípé tèmi ti dayọ̀ o. Jésù ló wípé tèmi ti dayọ̀ o. Ó ní má bẹ̀rù má o, gbogbo ti ṣẹ́ Olódùmarè. Olúwa wípé tèmi ti dayọ̀ lórí ọmọ o. Olúwa wípé tèmi ti dayọ̀ o. Ó ní má bẹ̀rù mọ́ o, gbogbo ti ṣẹ́. Lórí ọmọ o. Gbogbo ogun ti ṣẹ́. Lórí ayé rẹ ni o. Gbogbo ogun ti ṣẹ́. Olúwa wípé tèmi ti dayọ̀ o. Olúwa wípé tèmi ti dayọ̀ o. Ó ní má bẹ̀rù mọ́ o, ó yá, gbàdúrà. Olúwa wípé tèmi ti dayọ̀. Olúwa wípé tèmi ti dayọ̀ o. Ó ní má bẹ̀rù mọ́ o, gbogbo ogun ti ṣẹ́. Ó ní má bẹ̀rù mọ́ o, gbogbo ogun ti ṣẹ́ o. Ó ní má bẹ̀rù mọ́ o, gbogbo ogun ti ṣẹ́. Ó ní o má bẹ̀rù mọ́ o, gbogbo ogun ti ṣẹ́. Ó ní má bẹ̀rù mọ́ o, gbogbo ogun ti ṣẹ́. Ó ní má bẹ̀rù mọ́ o, gbogbo ogun ti wọlẹ̀ lórúkọ Jésù. Ó ní má bẹ̀rù mọ́ o, gbogbo ogun ti ṣẹ́. Olúwa wípé tèmi ti dayọ̀ o. Jésù ló wípé tèmi ti dayọ̀ o. Ó ní má bẹ̀rù mọ́, gbogbo ogun ti ṣẹ́. Orúkọ Jésù, agbógun ìgbé gbogbo ogun ayé mi mi. Gbogbo tó jẹ́ ń lọ tó yẹ kí n lọ. Gbogbo agbá tó jẹ́ kí n débi tó yẹ kí n dé. Gbogbo èṣí tó fẹ́ kí n ṣe tó yẹ kí n ṣe láyé. Ìgbà mi wà, you ask yourself why, kí ló ń ṣẹlẹ̀? You are in the right place that's supposed to do the right thing for you. You are doing the right thing. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀, there is no doubt about what you are doing. You are doing the right thing. Tó yẹ kó ṣe ló ń ṣe. Agbára kan ló fẹ́ fàyè gbà ọ́. Agbára kan ló fẹ́ jẹ́ kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ẹ wẹ́ porúkọ Jésù. Gbogbo agbára náà, ẹ wọlẹ̀ lónìí. Lórúkọ Jésù, gbogbo agbára náà, ẹ wọlẹ̀ lónìí. Gbogbo ẹ̀mí kẹ́mi náà ní àyíká àtàyídà mi. Gbogbo ẹ̀mí abínú ẹni, abínú ìṣeré ẹni, èyí tí máa ń digi dáná ọ̀nà ayé ẹni. Gbogbo agbára tó lówó ò ní gbà àníṣe yìí là bàbá sọ tó lè mẹ̀jẹ̀ kìlíà. Ẹ pé orúkọ Bíbélì pé ọkàn yẹn burú jáì, ń ta ló lè mọ́? Àwọn ọlọ́pàá mọ̀ pé èèyàn burú. Tí ò bá ṣe ẹ̀mí mímọ́, ah, I'm telling you, tí ò bá yẹ pé ẹ̀mí mímọ́ tó wà ní ayé báyìí, ẹ bá mọ wickedness of man. Ẹ̀mí mímọ́ ni o. Ẹ̀mí mímọ́ ni kò jẹ́ ká rí bí èèyàn ṣe wicked sí o. Èèyàn burú gan o. Ẹni tó ń rẹ́rìn tó ń ṣe kàkàkàkà yẹn ẹgbẹ́ rẹ̀, nǹkan mìíràn wà nù ẹ̀. Ẹ̀mí mímọ́ ni, ẹ̀mí mímọ́ ló dá èèyàn ló bó bá ṣe pé ayé burú tó báyìí. Ẹ̀mí mímọ́ ló ṣe restrain, is the restraining. Òun ló restrain the wickedness of man because ẹ̀mí mímọ́ wà nù ayé. Once the ẹ̀mí mímọ́ tọ́lọ́ bá ti mú ẹ̀mí mímọ́ kúrò, ah, that's why Bible talks about the great tribulations. Ó ń bọ̀, it's coming. Ìgbà tí ẹ̀mí mímọ́, the church and the Holy Spirit tó bá ti kúrò, the church, the body of Christ, tí the body of Christ bá ti kúrò ní ayé yìí, tí ẹ̀mí mímọ́, the Holy Spirit, the restrainer, tó bá ti kúrò, and the body of Christ, you will see the unleash That wickedness of man, ìyẹn lẹ́mọ̀ pé yà ayé yìí. That's why the Bible tells you get ready so that you not be a part of those days, because ọ̀pọ̀lọpọ̀ àwọn kí mọ́tò tiẹ̀ yá lu òun, mọ́tò ìwọ̀n lè dáhùn. The Bible talks about it, the wickedness of man, the great tribulations bẹ́ẹ̀ ló máa jáde. You see how man, wickedness of man, ẹ mọ̀ pé èèyàn burú. Ọlọ́run kan tó dá èèyàn pé ah, ìdí tó lọ́kọ́ fẹ́ payé rẹ nìyẹn pé ah, kí ló dé àwọn èèyàn ṣe wá wicked? Go and look at that, the book of Genesis. The heart of man so wicked. Gbogbo tó wà tó ń rò ní ibi, gbogbo tó ń rò ní gbogbo tó ń rò ní gbogbo gbà ní ibi ní wọ́n kàn para wọn ni wọ́n tún àti rí nǹkan kan. Hallelujah. Tí o bá ṣe ẹ̀mí mọ́tò àgbáyé nìsín, èrò ṣe ń bọ́ àmàṣe lè kí mo ti gbọ́. Ìwọ gan onígbàgbọ́, àwa gan onígbàgbọ́ náà, ohun èrò ọkàn tí ó sọ sí ẹ lọ́kàn sọ pé ah, irú eléyìí mo kọ lórúkọ Jésù, because there's Holy Spirit in you to reject it. Ọ̀pọ̀lọpọ̀ èrò wá sí ọlọ́kan. That's not a sin when thought comes in your heart, but acting upon the thought, you don't entertain it. Wọ́n sọ bá ti ń fa ìgbàlẹ̀ rẹ̀, ó ti ń gbalẹ̀ nìyẹn. Ẹ porúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Rateli máa sọ́tò yẹ. Gbogbo agbára dánidúró, gbogbo agbára tó fẹ́ kí ìṣeré mi ṣẹlẹ̀, wọ́n agbára náà tẹríba, wọ́n agbára náà tẹríba. Ọlọ́run sọ́dàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Gbogbo agbára tó fẹ́ fàyè gbà mí, ó yá, gbogbo agbára tẹ ẹ sọ fún Ọlọ́run, gbogbo agbára tó fẹ́ kí ògo Ọlọ́run bú jáde lórí ayé mi, lórí ayé àwọn ọmọ mi, ẹ pé orúkọ Jésù. Agbára náà, agbára náà wọlé. Wọ́n agbára dín lọ́wọ́, wọ́n agbára dín lọ́wọ́. Ẹ pé orúkọ Jésù. Ìwọ agbára dójútì ayé ẹni, ẹ sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́ yìí. Gbogbo agbára tó fẹ́ fàyè gbọ́, ẹ pé Jésù. Ìwọ agbára dá ẹ̀tọ́ ayé ẹni dúró ní kàlómẹ̀ kópa rúṣàtẹ́à. Ìwọ agbára lórúkọ Jésù, ìwọ agbára gbógun ti ayé, ìwọ agbára fàyè gbà mí, ìwọ agbára tí ń ba ìṣeré, tí ń ba oore jẹ́ mọ́ mi lára, ní orúkọ Jésù. Gbọ́ àdúrà. Gbogbo agbára tí máa bọ oore jẹ́ mọ́, Olúwa ṣẹ́gun náà. Arábìnrin kan tó bá ti lóyún, àgbò ní tí àgbò yẹn bá ti kàn lójú àlá, oyún yẹn wálẹ̀ ṣáá ni. Bẹ́ẹ̀ ni arábìnrin kan náà wà, ẹ̀yìn orí ẹ̀ náà fi nǹkan sí. Ọkùnrin tó bá ti fẹ́, tọkùnrin bá ti yóò rí, ọba ti ṣe oúnjẹ ńlẹ̀, tó bá ti rí àmì yẹn nú ayé ẹ̀, ó tán. Ìjọ tó wọ́n rí àmì yẹn lórí ogun dandan kó ṣẹ́ lónìí. Ẹ pé orúkọ gbogbo agbára kágbára, gbogbo àmì kámì nínú ayé mi, gbogbo ìṣe òkùnkùn ní ọ̀nà mi gbogbo ètí ń dìrì ògo mi lọ́wọ́, gbogbo agbára tí ń jà mí, gbogbo agbára tí ń fogun jà mí, ìwé ènìyàn tí ń fogun jayé mi lónìí, gbogbo agbára tí ń fo ẹ, gbogbo èèyàn tó ń fogun jayé ọmọ rẹ, gbogbo èèyàn tí ń fogun jà ọ́, Olúwa bá mi kọlù, Olúwa bá mi kọlù. Mo nílò àdúrà bẹ́ẹ̀ ò kì í rò. Don't think about nobody. Irú àdúrà bẹ́ẹ̀ kò ní à màmá kínní, Olúwa bá mi kọlù màmá kínní, ó pẹ̀lú ẹ̀. Ìjọba bá ti ń fi màmá kínní gbàdúrà, màmá kínní ló bá mi kọlù, màmá kínní ló bá mi dá dúró. Màmá Ọlọ́run náà láìkì màmá kínní yẹn náà. Filẹ̀ fún Ọlọ́run, Ọlọ́run ló mọ bó ṣe máa ṣe. Ẹ pé orúkọ Jésù. Gbogbo agbára náà, gbogbo ẹni gbogbo tó ń gbógun táyé mi, gbogbo agbára tí ń gbógun ti ọ̀nà mi gbogbo, Olúwa kọlù agbára náà. Olúwa tẹ̀lé agbára, Olúwa dìde fún ìṣẹ́gun. Mo fẹ́ ní ìṣẹ́gun lórí agbára yẹn, mo fẹ́ ní ìṣẹ́gun lórí agbára yẹn. Gbogbo agbára dánidúró tí ò fẹ́ kémi náà rọ́mọ bí, gbogbo agbára dánidúró tí ò fẹ́ kémi náà rọrẹ mú, gbogbo agbára dánidúró tí ò fẹ́ kémi náà rí yẹn, tí kémi náà rí òrùn lọ́wọ́, gbogbo ẹni tó yẹ kó ràn lọ́wọ́ ètí ń lé olóore sá fún ayé mi, gbogbo agbára náà ètí ò fẹ́ kémi náà lóore tọ́ka sí, ìwọ agbára yìí níwájú Olúwa lónìí, ó yẹ tẹríba. Ọlọ́run lánàá, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, ọba tó pọ̀ ní pátágbá. Ìwọ agbára tí ń gbógun táyé mi, ìwọ agbára tí ń gbógun táyé ọmọ mi, ìwọ agbára náà ní orúkọ Jésù, ìyẹn agbára náà tẹríba. Ẹ pé Jésù kí agbára kó tẹríba o, agbára kó tẹríba, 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 agbára kó tẹríba. Orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Agbára kó tẹríba. Agbára tí ń gba oore sọnù mọ́ mi lọ́wọ́, gbogbo agbára tí ń gba oore sọnù mọ́ mi lọ́wọ́, gbogbo agbára tí tó ń gba oore sọnù mọ́ ayé ọmọ mi lọ́wọ́, gbogbo agbára tí ń gba oore sọnù mọ́ ayé ọkọ mi lọ́wọ́, agbára yìí, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. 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 Gbogbo agbára tí ń ba oore jẹ́ mọ́ wa lára, agbára yìí, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Gbogbo èèyàn kàtí ń bínú, gbogbo èèyàn tó bá wọn ò ní gbà, ní orúkọ Jésù, àdúrà lórúkọ Jésù Kristi.
Olúwa, ẹ pé orúkọ Jésù. Gbogbo èèyàn tó dúró síwájú èèyàn sí, àwọn èèyàn kan wà nínú ayé yìí, all their life is to carry satanic agenda. Èèyàn tán jẹ́ ni pé láti bá Sátánì ṣiṣẹ́ rẹ̀. Hallelujah. Wọ́n wà nú ẹbí, wọ́n wà nú ọ̀rẹ́, wọ́n wà nú ìjọ. Hallelujah. Wọ́n wà nú ẹbí, wọ́n wà nú ọ̀rẹ́, wọ́n wà nú ìjọ, wọ́n wà nú àdúgbò. Bẹ́ẹ̀ ni wọ́n tán títí ṣe wọn ni pé iṣẹ́ Sátánì fẹ́ máa ṣe. Iṣẹ́ Jésù, ah, no, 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 kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Ìkà yẹn wọ́n dìbò fún. Ìkà yẹn ẹ pé ìkà yẹn, inú ìkà làwọn ti máa ń gbókun. Inú ìkà, inú ibi làwọn ti máa ń yọ̀. Kí nǹkan bàjẹ́, kí nǹkan dàrú, kí nǹkan lulẹ̀ yányányá. Bẹ́ẹ̀ ni làwọn tí ń ṣògo. Ẹ wò yẹ pé ẹ wò iṣẹ́ ṣe kò rọ́kọ yẹn, bẹ́ẹ̀ ni ló dàrú. Ẹ kò tí ì bímọ rárá. Bẹ́ẹ̀ ni ẹ má jò bímọ. Pé kò tí ì orin yẹn, inú ìbànújẹ́ làwọn tí máa ń ṣògo. Àwọn kan wà bẹ́ẹ̀, wọ́n ti fi ara wọn jì fún Sátánì. Bẹ́ẹ̀ wọ́n ti gba èṣù láàyè, wọ́n jọ ń yọ síbí ni. Irú àwọn yẹn bẹ́ẹ̀, àfi tọ́lọ́run á fi ìrònú pìwàdà sí wọn ní ọkàn lókù. Àfi tí Jésù bá wọnú ayé wọn, wọn lè dáríjì ọ́. Àfi tí ẹ̀mí bá wọnú ayé wọn nìkan lókù. Wọ́n ń dáríjì, Sátánì ń dáríjì. Àfi tó bá ronú pìwàdà, tó bá gba Jésù sínú ayé ẹ̀. Jésù ló máa mú ìrònú pìwàdà wá sínú ayé ènìyàn. Òun náà sì máa ń yí ọkàn ènìyàn padà sí ọ̀dọ̀ Ọlọ́run. So àwọn ẹni ìkà yẹn ní àti ṣe tán. Kò yẹ pé kò nice. Ẹlẹ́mìí tí rí ẹ pé àmọ́ ẹ̀ nice. Báyẹn nice, mo bẹ́lẹ̀ mi burúkú ẹ̀ ó nice. Naturally ẹ̀ ó is a nice person. Ṣùgbọ́n gbà tí ẹ̀mí ẹ bá gbé wọ̀, kò sí ojú kàti ojú àánú ti lọ, kò ní àánú mọ́. Á ṣe nǹkan tó ṣe tán tó mọ̀ nǹkan tó kó tó ṣẹlẹ̀. Àbáyé ẹni ẹjẹ́ kó tó mọ̀ pé kí ni nǹkan ṣẹlẹ̀ tán. Ẹ pé orúkọ Jésù. Olúwa, mú ọ kúrò lójú ọ̀nà mi lónìí. Gbogbo àwọn èèyàn ìkà tó dúró tì mí, gbogbo àwọn èèyàn tó fi ọ̀nà ẹ tó dúró ta yé àwọn ọmọ mi, ó dandan kúrò. Èèyàn ó Sọ́ọ̀lù kò níwájú Dáfídì, ológun Dáfídì tó sórí ìtẹ́ tó yẹ kó dúró sí. Àwọn ènìyàn ìkà ètò yí ayé mi ká, ètò yí ayé ọmọ mi ká, àwọn tó bá wò ní gbà, báwo ní gbà fún ìṣeré ẹni ẹ o nínú ayé ìkan. Arábì sọ pé òní gbà kí Jésù dúró. Àgbàtí Ọlọ́run kò lójú ọ̀nà, ó ní ẹ̀ tí ń lépa ìmọ̀ náà, olójú kúrò. Ẹ pe orúkọ Jésù. Olúwa, mú ọ kúrò lójú ọ̀nà fún mi. Àwọn èèyàn ìkà tó ní mi ní bímọ, tó ti lépa ọmọ títí ò fẹ́ rọ́kọ mọ́, tó fẹ́ rọ́mọ bí, tó ti wọ́kọ títí ò fẹ́ kó lọ́kọ, tó ti ṣẹ́ títí ò fẹ́ kó lérè, àwọn ìka yẹn kà bẹ́ẹ̀, gbogbo ẹ̀mí kẹ́mi náà, gbogbo agbára kágbára náà, ẹ kú olùwájú ọ̀nà mi, ẹ fọ̀nà ayé mi lẹ̀. Ó yẹ kó lọ Jésù. Ilé àmàbọ̀ máa rọ́ṣà bẹ̀dọ̀lì mẹ́kúta ká mẹ́kúsà tẹ́lẹ̀ bàgàbà. Ọlọ́run ló gbàdúrà. Gbogbo àwọn èèyàn ìka ní orúkọ Jésù, gbogbo àwọn ènìyàn ẹ̀jẹ̀ ètò dúró ti ṣe rere mi, àlẹ́ àtẹ́yà háìlì masáìdà wáyé mẹ́kúrò bàkóbìlẹ̀ ẹ̀ lè sọ́ńdọ̀ ní mẹ́kótó mẹ́ndẹ̀lìà wàyí mẹ́kó sẹ́kúrò pàtà. Ẹ fi orúkọ Jésù, ó yẹ fi ọ̀nà lẹ̀. Gbogbo àwọn tó ní wò ní gbà, gbogbo àwọn tó kó fìyà jẹ ọ ni, gbogbo àwọn tó ní kó wà nípò yẹn kú ni, ní orúkọ Jésù, ìwọ agbára yìí, ìwọ ipá yìí, níwájú Olúwa lónìí, ogun èkó ṣẹnu ayé mi, ogun èkó ṣẹnu ayé àwọn èèyàn yìí, ogun èkó ṣẹ lórí ayé àwọn ọmọ yìí ní orúkọ Jésù. Àwọn èèyàn ìkànnú ayé àwọn èèyàn yìí, ó yẹ wọlé, ẹ wọlé. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹnìkan gbàdúrà níbi tí ọ̀tá mi dì sí, Olúwa tú lónìí. Ẹ kó gbàdúrà dáadáa. Ọdún ibi tí ọ̀tá mi bá dì sí, tó bá jẹnu afẹ́fẹ́ wọn di tiẹ̀ sí. Mo ti pásítọ̀, mo ti kó Nàìjíríà pípẹ́, ṣé kí ni ẹ ṣe ń ṣe? Ẹlòmíì májẹ̀mú ni Yorùbá ò bá lọ kútu wẹ́njì, kò make any difference. O bá ti kó Nàìjíríà for long time, I have left home for long time. A story èyí bó ló ṣe sọ. Hallelujah. Mi ò change anything. Àwọn tó yẹ ká gan tàwọn olóyìnbó gan burú. Bẹ́ẹ̀ ni Sátánì lèèyàn bá jà, ó sì rí ọ, ó mọ̀. Sátánì gbàgbé, kò gbàgbé anybody o. Bí a ó ti níbo wọn àgbà tó bá sọ pé ó tún mọ Ọlọ́run, wàhálà tó dé. Pàpà ó tún dúró sáàdì tiẹ̀, kò sí náà tó fẹ́ folú ẹ̀ ṣe ju kó pa olú ẹ̀ jẹ́ lọ. Bẹ́ẹ̀ ni Sátánì has nothing good thing to offer. Ó ti sọ ohun rere nù. He has turned to evil person. Bẹ́ẹ̀ ni, and all his agent. Ẹ porúkọ ibi tí ọ̀tá mi dì sí, Olúwa tú lónìí.
Tó bá dì sínú omi nípa àníṣe pé kó ló má rò lóore, kó má rọkọ yẹn, pé kó má rí ènìyàn yẹn, ibi tó dì sí lórí iṣẹ́ mi, Olúwa tú lónìí. Agbára jíǹde wà bẹ́ẹ̀. Ó ní ìdí èyí Ọlọ́run láti bà gbogbo iṣẹ́ èṣù jẹ́. Ẹ gbé orúkọ Jésù. Gbogbo tó dì sórí iṣẹ́ mi, ibi tí ọ̀tá mi dì sí lórí ilé mi, lórí ọmọ mi, Olúwa ní tẹ̀lé àmàkóṣà, Olúwa gbé ìga gbàdúrà. Orúkọ Jésù dáadáa bí tó wà rí pàtó ní mẹsẹ̀rì mẹsẹ̀rì. Orúkọ Jésù, ibi tí ọ̀tá mi dì sí, ẹ̀yin ogun ọ̀rẹ́ bá mi tú. Ó yá, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Agbára jíǹde o, mẹkáyì mẹsẹ̀yà. Ibi tó ọ̀tá ayé mi dì sí, ibi tó dì sí lórí ọmọ mi, ibi tó dì sí lórí iṣẹ́ mi, ibi tó dì sí lórí ìrìnàjò mi, Olúwa bá mi tú lónìí. Olúwa bá mi tú lónìí. Olúwa bá mi tú lónìí. Àní gbàdúrà ní orúkọ Jésù. Níbi tí ayé dì sí lórí iṣẹ́ mi, kékeré má rò lóore, pé kí n má rà láàánú, pé kí n má tẹ̀síwájú, níbi tó dì sí fún mi, ní orúkọ Jésù, nínú ọdún yìí, ní orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run ẹ tú. Oní ìdí èyí Ọlọ́run ṣe fara láti bá gbogbo iṣẹ́ èṣù jẹ́, gbogbo iṣẹ́ èṣù lórí ayé rẹ lónìí, gbogbo iṣẹ́ èṣù lórí ilé rẹ lónìí, gbogbo iṣẹ́ èṣù lórí ọmọ rẹ lónìí, ní àyíká àtàyídá mi, nínú ilé mi, bàbá, ní orúkọ Jésù, níbi tí ọ̀tá mi dì sí, ní orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run ẹ tú. Pé kó má rọ̀wọ́ yọ, ní orúkọ Jésù, pé kó má rí èèyàn tó má rí olóore, kó má rà láàánú yẹn níbi tí wọ́n dì sí, Ọlọ́run, ní orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run ẹ tú. Ẹ̀yin ogun ọ̀run ẹ tú. Ẹ̀yin ogun ọ̀run ẹ tú. Nínú àgọ́ ara ni, ní orúkọ Jésù, lórí iṣẹ́ rẹ ni, ní orúkọ Jésù, Olúwa tú lónìí. Ọlọ́run lànà gbàdúrà. Olúwa tú lónìí. Olúwa tú lónìí. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ́, Olúwa mú mi rí ìṣẹ́gun lónìí. Kí n rí ìṣẹ́gun náà. Kò sí gbà tí ẹlòmíà pé màmá yẹn ó dẹ̀ kọ́ máa jẹ ọmọ báyìí wá ti á lọ tí ò gbúdọ̀ rí bẹ́ẹ̀. Ó lẹ kó fojú ara rí ìṣẹ́gun rẹ̀ ni. Kéka àwọn ẹlẹ́ tí wàá ń ṣeré ní ìsìn tí yín ò gbúdọ̀ rí bẹ́ẹ̀, tí mi ò gbúdọ̀ rí bẹ́ẹ̀. Ẹ Bíbélì pé ẹni tó ṣe inú iṣẹ́ yẹn ni yóò jẹ. Ó ti ṣiṣẹ́ lẹ̀, ó yẹ kó jẹ́ ń bẹ̀ ni. I hope you are doing great things. Wọ́n ló ṣe làálàá yẹn. Ẹni ẹni ò gbúdọ̀ gbà ṣe tiẹ̀ ṣe. Hallelujah. Ẹni ẹni ò gbúdọ̀ gbà ṣe, ẹni ẹni ò gbúdọ̀ gbà ṣe tiẹ̀ ṣe. Ọ̀tá láì kó gbà ṣe oníṣẹṣe tí ò gbúdọ̀ rí bẹ́ẹ̀. Tọ́mọ rẹ ò gbúdọ̀ rí bẹ́ẹ̀. Táyé rẹ ò gbúdọ̀ rí bẹ́ẹ̀. Ó dán kí ìyanu yẹn ṣẹlẹ̀. Olúwa, jẹ́ kí n rí ìṣẹ́gun yẹn. Ìwọ ìṣẹ́gun yẹn kó di mímọ̀ fáyé mi. Ìṣẹ́gun láti gbé ọmọ ẹjọ́, jẹ́ kó túmọ̀ fún mi. Kó gbúdọ̀ jẹ yẹn, ojú ẹ ló yẹ kó ṣe. Kó gbúdọ̀ ṣe yẹn, ojú ẹ ló yẹ kó ṣe iṣẹ́ àwọn ọmọ rẹ láyé. Iṣẹ́ àṣeyọrí. Àyè mà kọ́ ìmọ̀ ṣàyà wọ́n lọ́yẹ kó gun mọ́tò yẹn o. Ẹ lè mú kó ìwọ lẹ́ kó gbénu lé yẹn. Rọ́bà kúńtà dábà kó ṣàtàyàwá. Wọ́n lẹ́ kó fìwé gbénu yẹn ṣeré láyé. Àlè mà kó sàté. Rọ́bà tó tẹ̀gẹ́ lè mà kápá yàrá. Rọ́sọ̀ntò ní mẹ́sẹ̀ntìlẹ̀. Àdúrà kó dọ́kọ́ gbà fún ẹni sẹ́. Ó yẹ, ó yẹ, ó yẹ, ó yá. Iṣẹ́ mi ṣẹlẹ̀. Olúwa, jẹ́ kí n rí ìṣẹ́gun mi. Olúwa, jẹ́ kí n rí ayọ̀ mi. Jẹ́ ó ṣojú mi. Jẹ́ ń dẹnu orí ayé mi. Olódùmarè, jẹ́ ń dẹnu orí ayé mi. Ọlọ́run lánàá gbàdúrà. O ò gbúdọ̀ ṣiṣẹ́ kó níṣẹ́. Ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ. Àǹdàlà bàbà, iṣẹ́ ò gbúdọ̀ mú ẹ láyé. Ẹ pọ orúkọ Jésù. Ó dá kí ìṣe mi ṣojú mi, bàbá. Ó dá kí fi àlàáfíà àtẹ̀mí kúkú gbádùn ayé yìí. Ó yẹ, ó yẹ, ó yẹ, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, ẹ mọ̀ pé àwọn míì wà láyé, Ọlọ́run fún wọn ní èrè ayé yìí, ó sì fún wọn ní èrè ọ̀run double. Ẹlẹ́nu wà pé kò jìyà ní ayé yìí, kò jìyà ẹ gbérùkún yẹn nìsín. Ọ̀pọ̀lọpọ̀ rò pé kò mọ Ọlọ́run. Ó mọ Ọlọ́run ní àyókù tó wà tó Ọlọ́run náà. Before people don't know ọmọ ibi tó dúró sí. On the one point he declare himself he believe in the scripture. Hallelujah. And if he truly work with God, ayà lẹ́nu pé yóò di ìjọba Ọlọ́run. Ayé tó gbà á, ó ti jọba nú ayé yìí, ó tún wà ní ìjọba Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ heaven is going to be a surprise. Àwọn tó yẹ kẹ́ rí, ẹ̀ ní rí wọn. Àwọn tó yẹ expect, you will see them. Ìwọ gan, for you to be there is a surprise. Hallelujah. So that is going to be in heaven. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíì, ah, mama yẹn. That's why Bible say don't judge, because you don't know the last moment with that person with God. Ẹ mọ nǹkan tó sọ pẹ̀lú Ọlọ́run. Hallelujah. Bí ọ̀pọ̀lọpọ̀ á jẹ́ olè apá ọ̀tún yẹn pẹ̀lú Ọlọ́run. Ẹlòmíì àgbà bàbá yẹn ìka burúkú burúkú gbáà ni, ṣùgbọ́n ní mọ́mọ́ ẹ̀ tó fẹ́ kú, torí pé ọmọ ẹ̀ gbàlà ní, God redeem him. Afúnni ìrònú púpà dáadáa rẹ̀, Olúwa dáríjì mi.
Àádẹ́bá níjọba Ọlọ́run. Ẹni tí ó yẹ tó ń ṣe bálabàlá, ó sì lù pàǹtí tí ò ṣe kíní. Ah, báyìí ló lù ẹ̀, wọ́n ti fẹ̀jẹ̀ ra wọn padà ń tiẹ̀. Hallelujah. Tí wò ní rí bẹ́ẹ̀. A ní sọ̀jọba Ọlọ́run náà. A ní sọ ìjọba Ọlọ́run náà. Ṣàmì dáadáa. Ohun tó ṣe pàtàkì yẹn, mo fẹ́ lówó, mo fẹ́ ní gbogbo ẹ̀. Ìjọba Ọlọ́run ju gbogbo ẹ̀ lọ. Torí kò sí nǹkan tí èèyàn mú kóònù ayé, kò sí náàdà. Ọkọ gan kò ní ọkọ sọ pé òun lọ fún yẹn àti wife tó lóhùn, "I can't do without you." Story kò lè bọ́ ọ lọ. Bẹ́ẹ̀ ni mo sọ. I love you so much. Oh, you are me so I don't say you should not say that to your wife. You can say that. That was that mixed that was it's okay. But kò ń bá kò sẹ́ tó ń bá yàn lọ. Ọmọ ìyàwó lọ tí àjọ wọ lọ wá àjọ wá àjọ wá nínú ayé ìlú ojú mi lọ. Ibẹ̀ ló máa ibẹ̀ lẹ́yìn máa mọjọ́ orí yàtọ̀. Ẹ jù mí, ẹ yẹn lẹ́dàgbà ju. Hallelujah. But I pray that we will live long in Jesus' name. Not live long suffering and disappointment. We will live long in fulfillment of God's grace. In the name of Jesus, we will live long in God's blessing. Ẹ bí orúkọ Jésù nínú ayé yìí, Olúwa mú mi ṣe rere. Má jẹ́ n jìyà, má jẹ́ n mòṣì, má jẹ́ n mẹ̀tẹ́. Nínú ayé yìí, jẹ́ n ṣe rere. Ẹ pọ orúkọ Jésù. Nínú ayé yìí, jẹ́ kí èmi náà rí bá ti ṣe. Jẹ́ kí n ní ipa rere. Ẹ pọ orúkọ Jésù. Nínú ayé kan, ayé kan ni, kò ṣe méjì. Ẹ nínú ayé kan ètò wa tí oore ọ̀fẹ́ dájú, jẹ́ kí èmi náà ní ipa rere. Jẹ́ kí èmi náà ní ipa rere. Jẹ́ kí n ní ipa rere Olódùmarè. Jẹ́ kí ọmọ mi ní ipa rere. Má jẹ́ n jìyà nínú ayé yìí. Má jẹ́ n mòṣì kú. Ẹ pọ orúkọ, bọ́ aṣọ ìyà nínú ayé mi. Bọ́ aṣọ ẹ̀gàn nínú ayé mi. Bọ́ aṣọ ìtìjú nínú ilé mi. Ní orúkọ Jésù, bọ́ aṣọ àìsàn nínú àgọ́ ara mi. Nínú ayé yìí, ẹ pọ orúkọ Jésù. Ó dá kó nípa rere. Ó dá kó ọmọ rẹ nípa rere. Ó dá kí iṣẹ́ rẹ nípa rere. Ní orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, bá ọwọ́ ẹ sọ láti sísìn lọ. Láti ní lọ, ìwọ ọwọ́ mi, gbogbo tó bá dáwọ́ lé kó yè. Ní orúkọ Jésù, ọwọ́ mi ò ní gbọ́mọ sí. Májẹ̀mú ni. Ẹlòmíì ò kò lórúkọ ọmọ láyé ẹ̀. Ò ní rí lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ni, ẹ pé orúkọ Jésù, ọwọ́ mi gbọ́ Olúwa lórúkọ Jésù, bẹ̀rẹ̀ sí ṣe rere. Gbogbo tó bá ti dáwọ́lé kó yè. Gbogbo orin tí mo ti fọwọ́ mi kò gbọdọ̀ bàjẹ́. Gbogbo orin tí mo ti fọwọ́ mi ṣe kò gbọdọ̀ dàrú. Ọmọ ló fi gbé láyé ni, ọkọ ló fi fẹ́ ni, wọ́n fi ríǹgì sí ọ lọ́wọ́ ni. Bẹ́ẹ̀ ni báyìí báyìí ló sì gbélé ọ lọ́wọ́ ẹ̀kan méjèèjì. Ẹ orúkọ Jésù, gbogbo tó ti fọwọ́ rí dáwọ́lé kò gbọdọ̀ bàjẹ́. Gbogbo orin tí mo dáwọ́lé kò gbọdọ̀ bàjẹ́. Ọwọ́ mi gbọ́ ọ̀rọ̀ Olúwa lórúkọ Jésù. Ire kó bá ọ dalẹ̀ o. Lórúkọ Jésù, ire kó bá ọ dalẹ̀. Ọwọ́ mi yìí, ire kó bá ọ dalẹ̀. Ọmọ náà lánàá gbàdúrà. Ọwọ́ rẹ yẹ, ire kó bá dalẹ̀. Àṣeyọrí kó wọnú ọwọ́ yẹn lọ. Ìbùkún kó wọnú ọwọ́ yẹn lọ. Agbá Ọlọ́run kó wọnú ọwọ́ yẹn lọ. Ìṣẹ́gun kó wọnú ọwọ́ yẹn lọ. Lórúkọ Jésù, òfin ní gbọ́mọ sí. Ní orúkọ Jésù, òfin ní gbọ́mọ sí. Lórúkọ òfin ní dèrò ẹ̀wọ̀n. Lórúkọ Jésù, gbogbo májẹ̀mú ikú lórí ẹ̀ ó yí dànù. Gbogbo májẹ̀mú bàjẹ́ ó dà sán. Ọwọ́ rẹ kó bẹ̀ sí ṣe rere. Ọwọ́ rẹ kó bẹ̀ sí ṣe ohun ńlá. Kó bẹ̀ sí ṣe ohun ọ̀tun. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹnìkan gbàdúrà, gbogbo ohun tí mo ti lépa láti ṣe láti jọ yìí, Olúwa mú lé mi lọ́wọ́. Ẹ o, gbogbo tó ti lépa láti ṣe, tó àmì fẹ́ ní business yẹn ni ó fẹ́ ṣe, ẹ pé orúkọ Jésù. Olúwa mú lé mi lọ́wọ́. Gbogbo tí mo ti lépa láti ṣe. I have a low battery on my phone. I will share the grace now quickly. So káwọn ní phone come and call this one. Gbogbo oore tí mo ti lépa láti jọ yìí, lórúkọ Jésù, Olúwa mú lé mi lọ́wọ́. Ẹnìkan gbàdúrà, sọ fún Ọlọ́run, gbogbo ohun tó ti lépa yẹn, bóyá business yẹn, bóyá ṣiṣẹ́ ni, bóyá ìwé ìgbélú ni, gbogbo all those things that you have been trying to have all this while, let God of heaven release it to you. Gbogbo oore tí mo ti lépa láti jọ yìí, ní orúkọ Jésù, Olúwa mú lé mi lọ́wọ́. Ó yá gbà á, ó yá gbà á, ó yá gbà á, ó yá gbà á, ó yá gbà á. Lórúkọ Jésù, gbà á. Nípa agbára jíǹde, gbà á. Gbogbo oore tẹ́tí lépa láti jọ yẹn, gbà á. Gbogbo agbára tí ń di lọ́wọ́ ẹ kúrò lójú ọ̀nà. Gbogbo agbára tí ń ba ọ̀nà jẹ́, lórúkọ Jésù, ẹ kúrò lójú ọ̀nà. Ní gbogbo oore tẹ́tí lépa láti jọ yẹn, gbà á. Agbára jíǹde kó gbélé lọ́wọ́ o. Agbára jíǹde kó gbélé lọ́wọ́. Ẹ lọ ṣàṣeyọrí. Ọdún yìí kó jẹ́ fún ọ. Ọdún yìí kó jẹ́ fún ọ. Bó ṣe kóṣù yìí tó parí, Ọlọ́run kó rántí ọ. Bó ṣe kọ́ ọdún yìí kó parí, mo ní kí Ọlọ́run kó rántí, kó rántí wa fún rere, kó rántí wa fún àánú. Ní orúkọ, mú aṣọ ìtìjú kúrò, kó bọ́ aṣọ ẹ̀gàn kúrò. Ní orúkọ Jésù, orúkọ Olúwa kó gbè níjà. Orúkọ Olúwa kó jà fún yín. Olúwa kó orúkọ Olúwa kó ṣàṣepé. Ẹ lọ gbárí ayé yín. Ẹ lọ gbá ayọ̀ ayé yín.
Inú yín kó dùn, kọ́kàn yín kó balẹ̀. Ojú ò ní tì yín. Gbogbo ẹ̀ tó wọnú àdúrà yìí wá, ohun tó lọ́wọ́ fẹ́ ṣe kó ṣe inú ayé yín, kó ṣàṣepé rẹ̀ lónìí. Ọba tó bẹ̀rẹ̀ iṣẹ́ inú ayé kó parí ẹ̀. Gbogbo agbá tó ló tì kó tẹríba. Gbogbo agbá tó kò ní ṣiṣẹ́ lórúkọ Jésù kọ́lọ́run kó tẹríba. Ẹ lọ rí rí Ọlọ́run. Ẹ lọ rí àánú Ọlọ́run. Olúwa kó dé fún ìrànlọ́wọ́ yín. Olúwa kó dé fún ìgbèjà yín. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Ní kíákíá, ẹ béèrè ohun tẹ́ fẹ́. Mi fẹ́ kí fóònù ikú. Hallelujah. Ẹ béèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ béèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kò sí tọ́lọ́run yóò lè ṣe. Ó yẹ béèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọba tí ń dáhùn àdúrà. Ọlọ́run, ìbéèrè mi rè o. Wọ́n tó ń wọ́ ọmọ ẹ, gbàdúrà kọ́lọ́run kó rántí ẹ. Kó finú gbé ọmọ. Kó fọwọ́ gbọ́mọ jó. Kó finú gbé ọmọ. Àṣẹ Ọlọ́run lórúkọ, àṣẹ bí wẹ́rẹ́. Àṣẹ tí èèyàn fi ń lóyún, ọkùnrin tàbí obìnrin. Àṣẹ tí èèyàn fi ń fún yàn lóyún. Àṣẹ tí èèyàn fi ń lóyún lórúkọ Jésù kó bàlẹ́ ayé rẹ. Lórúkọ gbogbo tó nílò láti bímọ, Ọlọ́run kó rán sí ọkọ ní ọkọ ní aya ni. Lórúkọ Jésù, ìwòsàn ní àgbà ni. Ní orúkọ Jésù, kọ́lọ́run kó mú ìṣẹ̀lẹ̀ yanu ẹ ṣẹlẹ̀. Ojú òní tì yín. Ẹ gba ayọ̀ Ọlọ́run yìí o. Gbogbo ètò wọnú àdúrà lórí orí ọ̀fẹ́ ìgbà, ẹ lọ ṣe rere. Ojú òní tì yín. Ayé òní yọ̀ yín. Ayọ̀ yín kó pọ̀ rẹpẹtẹ. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọlọ́run tẹ́ gbẹ́kẹ̀lé kó ràn yín lọ́wọ́. Ọlọ́run tẹ́ képe kó gbè níjà, kó jà fún yín. Oore tẹ́ ẹ fẹ́ kó mo lé yín lọ́wọ́. Ojú àdó òní tì yín. Bẹ́ẹ̀ ni ó sì rí o. Ayọ̀ yín yóò kún. Bẹ́ẹ̀ ṣe ń lọ báyìí, kọ́lọ́run kó bá yín jáde. Olúwa kó bá yín sọ̀rọ̀. Gbogbo tẹ́ ẹ ṣe tí ìyanu yẹn á fi ṣẹlẹ̀, kó Olúwa kó kọ́ yín mọ̀ ṣe. Gbogbo agbára ajínigbé lórúkọ Jésù kó tẹríba. Ọlọ́run kó yà yín lẹ́nu. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Kọ́lọ́run kó yọ omi ẹ sí mọ́. Agbá Ọlọ́run kó wọnú omi lọ. Ìṣẹ́gun kó bà lé omi ẹ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ lọ pẹ̀lú ìṣẹ́gun, kẹ́ ẹ sì padà pẹ̀lú ẹ̀rí. Ẹ lọ pẹ̀lú ìṣẹ́gun, ẹ sì padà pẹ̀lú ẹ̀rí. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Mo gbàdúrà fárábìnrin lórúkọ Jésù, kọ́lọ́run kó súre fún yín. Orúkọ yín bẹ̀rẹ̀, máa kọ́ spell ẹ̀. Mo ní ìdìbò fọdà, máa kọ́ gbàdúrà fún yín. Orúkọ yín, kọ́lọ́run kó gbàdúrà fún yín. Olúwa kó gbàdúrà fún yín. Orúkọ yín bẹ̀rẹ̀ láti OK O K E. Kọ́lọ́run kó gbàdúrà fún yín. Ọ̀tọ̀ lè tọ́lọ́run dá fún mi, ṣùgbọ́n that's the first one tí mo rí o. But Ọlọ́run dá orúkọ kan fún mi already kẹ́ni tó dá. Lórúkọ Ọlọ́run kó gbàdúrà fún yín. Olúwa kó súre fún yín. Gbogbo ìjì ní àyíká ẹni kó kúrò. Gbogbo ìjì nínú ayé ẹni kó kúrò. Ìsinmi kó bàlẹ́ ayé yín. Ọwọ́ Ọlọ́run kó kàn yín bẹ́ẹ̀ tẹ́ wá yẹn. Ó yẹ lọ rírí Olúwa o. Gbogbo ìdáwọ́lé ẹni kó yọrí sí rere o. Ojú ò ní tì yín. Gbogbo ìdáwọ́lé ẹni kó yọrí sí rere o. Ìdààmú kó kúrò. Ìdààmú kó kúrò. Ìdààmú kó kúrò. Ó yẹ lọ rí ìyanu. Ọ̀rọ̀ Ọlọ́run kó ṣiṣẹ́ máa yín lára. Agbára jíde kó gbé yín dìde. Ojú ò ní tì yín o. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ojú ò ní tì yín. Ọ̀rọ̀ Ọlọ́run kó wá sí ìmúṣẹ nínú ayé yín. Bẹ́ẹ̀ ni ó sì rí. Lẹ́yìn lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ohun tí ayé pèrò, tí ọ̀tá pèrò lórí ayé yín, Ọlọ́run ògo ọ̀run sọ di asán o. Ó di ìtẹ́mọ́lẹ̀. Gbogbo èèyàn yìí, ẹ lọ ṣe, ẹ lọ rí ògo Ọlọ́run. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Àdúrà yín ti gbà o. God bless you. Thank you for being here. See you later on. God bless you. God bless you. Thank you for being here. God bless you, everyone. Thank you for being here. Bye bye. Bye.